Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣọkọ Èkó. Mo kàn tiẹ̀ lọ sórí TikTok mi lánàá ni mo wá rí èèyàn kan tó pé 60, ó wá ń jó wọlé ní birthday party ẹ̀. Àwọn èèyàn surround ẹ̀, bó ṣe slump nìyẹn. Bàbá máa gbé dé hospital, wọ́n ti declare pé ó kú. Má ní kí n sọ lórí high blood pressure. A lot of people ló ní high blood pressure, wọn ò fi ń ṣèyàn. Sometimes àwọn parents wa bá ní a lè ní, kìbọn kì í ṣe dandan pé compulsory pa máa ní, because lifestyle wa yàtọ̀ sí táwọn òbí wa. But a lot of times, àwọn òbí wa pàápàá lè má ní ká ní, because ayé tá wà ń sìn is so stressful. But àwọn òyìnbó máa ń pe high blood pressure ní silent killer, because ìgbà míì èèyàn ò kí ń mọ̀ pé èèyàn ní until ìjọ́ tó bá go out of hand. The only way tí wọ́n fi lè mọ high blood pressure ńgbà míì ni pé bóyá ká check ẹ̀, ká rí i pé ó high. 120/80 is ideal. Wọ́n tẹ̀ tí wá reduce ẹ̀ ń sìn sí 110/70, because a lot of people don abuse 120/80 yẹn. Then tí blood pressure yẹn bá ju 140 lọ, tí sàlẹ̀ 140 lókè, tí 90 wà nísàlẹ̀, you have hypertension, no doubt about it. And there's a lot of ways tí wọ́n lè fi mọ̀ ńgbà míì. Maybe kójú yàn ṣú, or kóyè máa kọ́yàn, or kí àyà máa ròyàn. Those are symptoms of high blood pressure. But bó ṣe sọ síwájú, is a silent killer. So a ní láti bójútó ara wa. Even though wọ́n lè sọ fún wa pé àní hypertension, high blood pressure, but kò sí nǹkan tó wrong kí wọ́n ra machine yẹn sílé kó máa wò ó, or even blood sugar wa, ká máa check ẹ̀, especially tí àwọn parents wa bá ní a lè ní, because high blood pressure ó lè fa stroke, ó lè fa heart attack tó bá pọ̀ jù, ó máa affect kidney wa, ó máa pa kidney kú pátápátá ni. That's why we have to pay attention every day. Ká try láti ra monitor yẹn láti máa check high blood pressure wa. It might be low too low, ìyẹn ó lè fa dizziness náà, kíyàn ní orthostatic hypotension, kíyàn ṣubú kó kú. Kì í ṣe ṣubú yẹn ló máa ń pààyàn jù, pé bóyá kíyàn forí gbá nǹkan. But high blood pressure is a silent killer. A ní láti mójútó, ká check every day. Oúnjẹ wa, kíyọ̀ máa pọ̀ jù. Torí ẹ̀ ló ṣe máa ń sọ pé tá a bá se oúnjẹ nílé, ó better. Tá a bá dẹ̀ fẹ́ jẹun lórí table, ká tún má fi iyọ̀ sí. Rate táwọn èèyàn fi ń jẹun ní Nàìjíríà, to me, is a lot. Ó ti pọ̀ jù. Wàá bu ẹlòmíì àbù rẹsì báyìí, wàá fẹ́ lè dákú. Ẹ̀bà ńkọ́? Carbohydrates limit ní gbogbo nǹkan tá a bá ń jẹ láyé yìí. But for high blood pressure, jẹ́ ká kíyèsí. Tí n bá lọ kí àwọn patient mi nílé, tí n bá lọ kí 10, 9 ló máa ní high blood pressure, wọ́n ń lo oògùn fún. Jẹ́ ká lo oògùn wa déédéé, ká lọ rí doctor wa déédéé, ká ṣe exercise déédéé, ká má jẹun tó lọ́ràá jù, ká má jẹun tó níyọ̀ jù, ká má jẹun tó ní ṣúgà jù. Tí wọ́n bá tún wà diabetic nìyẹn o. Ọlọ́run ní mú gbogbo wa délé lómi. Wọ́n ní ó ní hypertension, tó bá fẹ́ po tíì àbí ṣe coffee, sorry, coffee, slip of tongue, coffee bowl ló máa fi ṣe coffee. Tí wọ́n bá fún wa lóògùn high blood pressure, gbà mí, oògùn tá a máa fi tọ̀ ló máa ń fún wa, because a ní láti tọ̀ àwọn omi yẹn dànù. Kì í ṣe pé ká tún indulge pé ká máa mu omi jù. That mug, wọ́n mọ̀ọ́mọ̀ ṣe ni for coffee or tea is enough for us, especially tí wọ́n bá tún ní congested heart failure. Ó lè má mú mi jù, ó lè mú ju bottle omi yẹn mẹ́ta. Ó dẹ̀ include the juice, milk, coffee, tea, everything tó bá máa mu. Bottle omi 99 cents yẹn kò lè ju mẹ́ta lọ tá a máa máa mu a day. Ká dẹ̀ máa rí doctor wa. Yearly checkup is essential.
Ẹlòmíì ò kí ń lọ rí doctor o. Tárùn bá wá dé ńsìn, á máa sunkún kiri pọ́n fi ṣòun ni wọ́n fárun ṣe yán o. Owó ara wa la máa fi ń fa wàhálà síra wa lọ́wọ́ ní kínní. Then stress, gbogbo wa la wà stress, but àwọn stress mi àfọwọ́fà wa ni. Yẹ ká ní contentment pẹ̀lú nǹkan tá a bá ní, ká ní ìtẹ́lọ́rùn, very very essential. Mo kàn ní kí n sọ ni because I don't know that lady, she just slumped, and I've seen another one, ọkọ yẹn jọ tó ń 60. So that's telling us with age we are prone to high blood pressure. That guy was celebrating 60 náà, ó slump and he died. And party, wọn tiẹ̀ tí bẹ̀rẹ̀ party much. Imagine. Ọlọ́run ò ní mú wa o, a dẹ̀ ní fọwọ́ ara wa ṣera wa, kò dẹ̀ ní fà wá sí ọwọ́ ẹni tó máa mú wa. But health is wealth. Ẹ ká mójútó health wa, ká lo oògùn lásìkò, because ẹlòmíì, oògùn tó ń lò ń sìn bí oúnjẹ ni. Máa díẹ̀ lẹ̀, ẹlòmíì 40 tablets ló ń lò a day. Tí wọ́n bá dẹ̀ ti mu 40 tablets, ìgbà wo ló oúnjẹ pàápàá ó ti dí gbogbo ibi tó yẹ kó oúnjẹ lọ. Ọlọ́run ní mú gbogbo wa o. Exercise ó wà essential. Ká rí doctor lásìkò, ká máa check blood pressure wa, ká máa kọ sílẹ̀, so tá a bá lọ rí doctor wa, á mú lọ, wọ́n lè adjust medication wa, ká lè máa lo oògùn wa, kò sójú tì ń bẹ̀. Ọlọ́run ò ní mú wa o. Peace out. Ire ire o.